Haúsá tí wọ́n sọ pé wọ́n ti ń pa àwọn ọ̀gbàgbọ́ yìí, wọ́n ń pa àwọn mùsùlùmí ju ìgbàgbọ́ gan lọ. Mùsùlùmí tó ń kú látara ìgbésùmọ̀mí wọ́n pọ̀ níye ju ìgbàgbọ́ tó ń kú látara ìgbésùmọ̀mí lọ. Lẹ́nu lọ́lọ́ yìí ní ilẹ̀ Èkìtì, a rí àwọn ìgbàgbọ́ tí wọ́n ṣe bíi Fúlàní tí wọ́n jẹ́ pé àwọn gan ṣe kidnapping. Wọ́n mú wọn tán, ọ̀tọ̀ ní Fúlàní wọ́n rò pé ó ṣe kidnapping. Ìgbà wọn tó mú àwọn èèyàn mẹ́rin tó jẹ mọ́ tọ́rọ̀ náà jẹ mọ́ náà tó dì sọ́wọ́ pé kì í ṣe pé wọ́n jẹ́ mùsùlùmí, kì í ṣe pé wọ́n jẹ́ Yorùbá nìkan, wọ́n tún jẹ́ onígbàgbọ́. So owó ní owó, ọ̀nà bí wọ́n ó ṣe rí owó tipátipá náà làwọn èèyàn ń ṣe náà ló ń dìtẹ́mì, kì í ṣe nítorí pé wọ́n jẹ́ ẹ̀sìn kan.
Ọ̀dà èyí tó bí n tí à ń sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣe fíàgàn fíàgàn lórílẹ̀‐èdè Nàìjíríà nírú àsìkò yìí. Ṣùgbọ́n nígbà tí ẹ fi jẹ́ mínísítà fún ẹ̀ka ìbánisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àwọn àsìkò ọ̀hún, a fẹ́ wò ó pé kí ni nǹkan tí ẹ ṣe ní akitiyan láti lo ìlànà ìbánisọ̀rọ̀ láti pin irú àwọn èèyàn yìí nípa irú eléyìí tó padà bí ká mọ̀ so ojú òpó ìpè wa papọ̀ mọ́ nọ́mbà ìdánimọ̀ ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà NIN àti àwọn oríṣiríṣi míì tó fi wá jẹ́ pé lónìí à ń rí àwọn agbésùnmọ̀mí yìí táwọn èèyàn ń sọ pé wọ́n ń lo ojú òpó TikTok, àwọn kan ń lo oríṣiríṣi àwọn ojú òpó ayélujára, tó sì jẹ́ pé ó yẹ kí ìjọba ilẹ̀ yìí nírú ẹ̀ka tẹ́ ẹ ti ṣiṣẹ́ òun ká lè rí wọn tọpasẹ̀ títí tí ọwọ́ ò fi tẹ̀ wọ́n. Kí làwọn nǹkan tẹ́ ẹ ti ṣe nígbà náà àti pé kí lẹ tún rò pé ìjọba lè ṣe?
Ìta lè ṣe wà. Number one, àwọn ẹ̀ka adé ẹ̀ka tó yẹ kí ìjọba lè lò, tó yẹ kọ́lọ́pàá lè lò, kì í ṣe àwa gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ communication láàdọ̀ máa lo nǹkan kan bí ò ṣe kí àwọn èèyàn lo nǹkan tá a ní, ìyẹn káwọn ọlọ́pàá àti sọ́jà lò. So tí wọn ò bá lò, fault tí wọ́n ní. N tó yẹ kí wọ́n lè lò tí wọ́n lè gbà lọ́dọ̀ wa láti fi múṣẹ́ wọn rọrùn, ó wà ń bẹ̀ títí dọ̀la. Mo ti kúrò níbi ilé iṣẹ́ yẹn ní ìsinyìí, bóyá ó ti fẹ́ẹ̀ tó ọdún 8. Wọn ò gba àwọn nǹkan yẹn láti lò nígbà yẹn, wọn ò sí títí nísìnyìí náà. Àtọlọ́pàá àtàwọn sọ́jà, wọn ò lo àwọn nǹkan tá a ní láti lè monitor gbogbo àwọn tó ń gbé súnmọ́ mi. So kì í ṣe pé ìbéèrè yẹn kì í ṣe tèmi, ìbéèrè tàwọn ọlọ́pàá ni.
Àwọn ikọ̀ elétò ààbò ni wọn ò lo ohun tó tọ́ tó sì wà lárọ̀ọ́wọ́tó wọn.
Yes, àwọn dẹ́ẹ̀bí pé kí ló dé tí wọ́n lo communication methods, torí iṣẹ́ tí wọ́n ní láti lọ́ọ́ máa kọjú àwọn agbésùnmọ̀.
Ẹ ṣe. Ẹ̀yin tá a bá wo ibi tí ọ̀rọ̀ ètò ààbò dé tó sì di gbọmọgbọmọ nírú àsìkò yìí, tó ti di pé à ń lọ ilé ẹ̀kọ́, à ń lọ rèé jí ọmọ kó, àti wọ́n ti ń lọ sí àwọn níjọ níjọ láti jí àwọn èèyàn gbé, níbi tó dé dúró nírú àsìkò yìí. Ìjọba ilẹ̀ yìí nípasẹ̀ ààrẹ Bọ́lá Tinubu sì ti kéde ìjọba pàjáwìrì lẹ́ka ètò ààbò ilẹ̀ yìí. Ní ìwọ̀nba bíi tí ìjọba gbégbèsè déhùn, kí lẹ tún lérò pé ó yẹ ká ṣe tá ò tí ì ṣe, bóyá gẹ́gẹ́ bí ìjọba, aráàlú àti àwọn adarí, bóyá ti ẹlẹ́sìn àbí àwọn adarí ìlú láwùjọ kọ̀ọ̀kan?
Ṣe rí ìdádúró níṣèlú, ìjọba ló ń determine method táwọn fẹ́ lò. Èmi ò sí ìjọba báyìí. Tí n bá wà ń jọba, mo ní ìdánilójú wípé láàrin oṣù kan, n tí ń jẹ́ ìgbésùnmọ̀mí yóò kò ní sí mọ́. Ṣé rí, àwọn olóyìnbó máa ń pa àwẹ̀, wọ́n ní desperate diseases are by desperate means cured. Àìṣedéédé tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbésùnmọ̀mí is dédé òyìnbó desperate disease ni tó yẹ ká lo ọwọ́ líle láti fi mú. Àwọn Elétò ààbò, wọ́n ní ibi wọ́n mọ ibi tí àwọn agbésùnmọ̀mí yìí wà ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, torí n tí a fi ń rí fídíò rìkọ́dì ní ibi tí wọ́n ti ń pa àwọn èèyàn, ibi tí wọ́n ti ń ṣoríṣiríṣi àbòsí àti aburú sílùú. Tó bá jẹ́ pé mi wà nípò agbára, bọ́ǹbù ní jù sí wọn. Torí ẹni téèyàn tí agbésùmọ̀mí bá jẹ́ 1 million, tẹ́ bá pa ìkan bẹ́ẹ̀, àwọn tó kù èsì 1 million mọ́.
Wọ́n dínkù.
Tó wọ́n ti dínkù nìyẹn. So a rí bí fọ́nrán fídíò kan ní lọ́lọ́ yìí tó yẹ pé àwọn agbésùnmọ̀mí tó wà bẹ́ẹ̀ wọ́n tó 100 kí wọ́n sì mú mọ́ lọ́wọ́, àwọn míì wọ́n sọ sọ́jà. Ó wá yà mí lẹ́nu kírú fídíò yẹn tí tó lè jáde, ká dé má lè bọ́ǹbù gbogbo wọn, pé ká lè eliminate wọn lẹ́ẹ̀kan náà. Ibi tí ilé mi ìjọ ìṣèjọba tèmi ó yàtọ̀ ní ó ti yàtọ̀ nìyẹn. Ó ti yé. Ṣùgbọ́n èmi rò ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n tún wò pé collateral damage, nítorí mò ń pè ní collateral damage.
Àwọn nǹkan míì tí ó bàjẹ́.
Bóyá àwọn míì pẹ̀lú àwọn nǹkan tí ó tún bàjẹ́. But a láti decide method tá a bá lò tá a fi rí wọn máa eliminate. Ńgbà agbésùmọ̀ bandit tá a rí bíi 100 níbì kan náà tí wọ́n sì ń ṣe fẹ́, kódà wọ́n tún ń jó ń bẹ̀, kí ló fún ọ ní ìfàyàbalẹ̀ débẹ̀ yẹn tí wọ́n lè máa jó ní igbó láwọn tí ò yẹ kí wọ́n tún máa bá a gbé ayé mọ́? So àwọn nǹkan yẹn kọ̀ọ̀kan wà ńbẹ̀ tó yẹ pé àwa tá àti ìjọba bóyá a lè má mọ kí ni ìdí tí àwọn nǹkan kan fi ń ṣẹlẹ̀ lọ́nà tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yin nígbàgbọ́ pé ọwọ́ líle ló yẹ ká nà, kì í ṣe ká máa bá wọn dínàdúrà.
So, ọ̀rọ̀ yẹn Ọwọ́ líle ni ò tó bá, ah, no, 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 tí n bá wà ń pọ̀ agbára, ẹ tí ò ní í ya jẹun kánú, á tètè tọ́jú oògùn tí n tí ọba jẹ lóògùn, á tètè wá sótìyé.
Àgbọ́yé.
Á tètè wá kó lè gbá rí ayé gbé, torí pé kò sí òfin tó gba ẹni tí ì ṣe state actor láàyè láti máa mú ìbọn. Even àwọn Fúlàní tó ń lọ káàkiri tí wọ́n mú ìbọn dání, ó lòdì sófin, ó lòdì sófin àwọn. But torí òṣèlú, bóyá torí pé wọ́n má sọ pé à ń pa àwọn èèyàn. Àdúrà mi ni wípé bí President wa Bọ́lá Ahmed Tinubu tó bá rí second term, wọ́n bá dìbò second term fún un, bóyá ìyẹn ò lè fún un nígboyà láti lorú system tèmi ń sọ yìí láti lò ó.
Ẹ ṣe.
Torí ẹni tó bá ní ọ̀kánjúwà wó pé criminality, àfi ká mú kó ní sàkání wa.
Ká palẹ̀
Ní tèmi gbà ní èrò ni.
Ẹ ṣe.
Ká palẹ̀ wọn mọ́ ni.
Kẹ́ tó ká tó jẹ́ kí ẹ máa lọ lórí ètò, ẹ ti sọ̀rọ̀ wípé ẹ faramọ́ ká mọ̀ pé à ń dínà dúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Tẹ́ ẹ bá wá wo ọ̀nà tí wọ́n ń gbà láti dóòlà àwọn èèyàn sílẹ̀ báyìí, tó dàbí pé ìjọba wọn ò lè sọ wọn ọ̀nà tán, bóyá owó làwọn san, bóyá ọgbọ́n kan làwọn dá, ṣùgbọ́n táwọn agbésùnmọ̀mí bọ́ ta pé àwọn òdédé tú wọn mọ́ ńlẹ̀ o, gbogbo àwọn táwọn jí kó wọ́n ń bẹ àwọn làwọn fi tú wọn sílẹ̀. Ṣé ojú wo lẹ fi wò yìí? Ǹjẹ́ òkú díẹ̀ káàtó fún orílẹ̀-èdè tó ní gbogbo nǹkan láti fi ṣàgbára?
Tẹ́ rí, ẹlẹ́wọ̀n làwọn agbésùmọ̀mí, ẹlẹ́wọ̀n ni wọ́n. Tẹ́ ẹ bá fún wọn ní ìdẹ̀kùn díẹ̀, ní tí wọ́n ó tún náwó mọ́ ní ó tún kú ju èyí tí wọ́n ti kọ́ ṣe lọ. Torí iṣẹ́ agbésùmọ̀mí làwọn gbà gẹ́gẹ́ bí iṣẹ́, wọn ò sì rẹ́dí àti fi iṣẹ́ náà sílẹ̀. Kíjọba máa wá bẹ àwọn criminals, àwọn tó ti ṣẹ̀, ká kú gbogbo àwọn tó wà lẹ́wọ̀n, ká lọ tú gbogbo wọn lẹ́gbà yẹn. Àbí ẹ̀ṣẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ tó wà lẹ́wọ̀n ṣẹ̀ tó fi wà lẹ́wọ̀n, wọn kò tó nǹkan. Àbí òye, ẹ̀ṣẹ̀ wọn ò tó nǹkan.
So èmi ò bóyá tíjọba mọ̀, bóyá wọ̀ ò mọ̀, wọ́n lọ́kàn tèmi, ó yẹ ká palẹ̀ wọn mọ́ ni.
Ẹ ṣe. Bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ohun amòfin Adébáyọ̀ Ṣítù tí wọ́n jẹ́ alákòóso àpapọ̀ ilẹ̀ yìí fún ẹ̀ka ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ rí, ó ní ẹ̀ ń gbọ̀n. Ìlú Doha ó ní wọ́n ti ń sọ̀rọ̀ láàárọ̀ yìí.